Obìnrin pẹ̀lú owó, five and six ni wọ́n. Not all of them, but majority of them, this, especially this generation, they only interested in money. Ọ̀rọ̀ yín iṣẹ́ ẹni wọ́n máa kú kó kú dànù. Àánú obìnrin máa ṣe mí, àfi ẹni tó jẹ́ pé Ọlọ́run jọ kọ ìwà àti ẹ̀pọ̀ wọ́n tó wá rí owó, wá ṣe kíni, wá lọ ń ṣe ìranù. Ajé tí wọ́n gbé sí ara obìnrin, ajé tó wà lára obìnrin, ẹlòmíì abẹ́ ẹ̀ ló wà, ìmí orí ẹ̀ ló wà. So abẹ́ yẹn pé tọkùnrin, ọkùnrin tó máa ń bá a sùn ló máa ló ní ajé yẹn máa lọ sọ́dọ̀ ẹ̀. But gbogbo àwọn ọmọ ayé ìsìn, wọ́n pín ajé ara wọn káàkiri.
Ẹ káàsán o.
Ẹ pẹ̀lẹ́ sà, ọ̀fẹ́ wa.
Adúpẹ́ lọ́wọ́ Elédùà. Ó kọ́ yín àti bí tẹ́ ti ń bá wa sọ̀rọ̀.
Ọmọ àkùnrin sọ láti ìlú UK.
Láti ìlú?
Láti UK.
Láti UK. Nínú ìfẹ́ tòótọ́ àtowó, èwo lẹ múnú méjèèjì?
Ìfẹ́ ni mo mú.
Ìfẹ́ tòótọ́.
Bible gan, ìfẹ́ tòótọ́, torí Bible gan sọ, ó ní ìfẹ́ ní àkọjá òfin. Àbára ẹ máa sọ̀rọ̀ báyẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Right? Because actually the both of them, they work together, because owó àti ìfẹ́, they, but tówó yẹn tó bá ti supersede ìfẹ́, à ń tanra wa jẹ ni. But majority of the, or especially this new generation, they only interested in money. They don't care ìfẹ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò sí ìfẹ́ òtítọ́ mọ́. Àwọn ìyá wa láyé ìgbà yẹn, àwa tó tẹ̀sí bí ní 70s, ó ṣe the 70s, 80, but 90 thirty mú millennium yẹn, generation yẹn ó ti tán, ó ti tán, kò sí yẹn kan mọ́. Even, yeah, even àwọn tó ní owó gan ní ayé ìsìn, tó yẹ pé the list of àwọn tó jẹ́ the richest people in the world, mi mọ̀ bí mo ní àǹfààní tó ní Amazon, mi fẹ́ dárúkọ ẹ̀, tó ní Amazon, tó ní Microsoft, Tesla, gbogbo àwọn tí mo dárúkọ ẹ̀, ẹni tó ní Media Migol, ẹni tó ní Google, gbogbo wọn,
X, X.
Gbogbo wọn bẹ́ẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀, because gbogbo wọn ti ìyá wọn ti wá gbígbà, wọn ti divorce ìyá wọn ti divorce wọn. Ṣé kò sówó ni? Owó wà náà. Tí ẹ tó bá sọ pé because of owó, because obìnrin pẹ̀lú owó, five and six ni wọ́n. Not all of them, but majority of them, this, especially this generation, they only interested in money. Wọn ọ̀rọ̀ yín iṣẹ́ ẹni wọn máa kú kó kú dànù, kò sí. But àtọ̀lẹ́rọ̀ Bible mọ́, àtọ̀lẹ́rọ̀ Quran mọ́, àtọ̀lẹ́rọ̀ anything mọ́. Everybody jọ oníkàlùkù kan ṣe tiẹ̀ bí tó bá ti sówó, kò obìnrin lè bá yín dó síbẹ̀ láéláé. Àwọn ìyá wa, àwọn náà máa rọ́kú ẹ kínní kan, but nísìnyí jẹ́ irọ́ níbo àṣà ọ̀nà kò jọ. So káwọn àtọ́ra wa jẹ. Ẹni tó bá sọ pé ìfẹ́ kan, èmi tẹ̀tí lose hope náà. So kì í ṣe ẹ̀rọ pé kí lorúkọ ẹ̀, you just only feel like that, tó ń jẹ́ pé ó ní ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run wà nínú ẹ̀, lóbìnrin tó máa fẹ́ yín dénú, tó bá ṣe rí nǹkan gbà lọ́wọ́ yín, ó yìn pé mẹ̀dà ló ń pe kíní kan sá máa pe ní irọ́ gbogbo ẹ̀ mẹ́. Just only feel like that, tó yẹ kó ní genuine love or something. But obìnrin tó bá jẹ́ akíkanjú, tó yẹ pé kò ṣe ọ̀lẹ, kò ń ṣe ọ̀lẹ, tọkùnrin bá fún, bonus ni. Tí ó bá fún, whatever. Ayé àtijọ́ ni àwọn sórí kan tá gbọ́ngbà yẹn, tọkọ ẹ̀ bá fún, tọkọ ẹ̀ bá bàbá yẹn, bóyá ọkọ ẹ̀ ń ṣe tẹ́tẹ̀lẹ̀, kò dẹ̀ wá rí ṣe mọ́, but àárín ọkọ àti ìyàwó ló wà. Bàbá yẹn, sórí yẹn mo gbọ́ngbà yẹn, ó ní pé tí wọ́n bá béèrè owó, tó bá sówó, ìyàwó wọn á dẹ̀ wá mú owó, torí kò fẹ́ kí àwọn ọmọ ẹ̀ mọ̀ pé ọkọ ló ń fún lówó, á dẹ̀ lọ mú wá lọ fi sínú àpò bàbá yẹn. But o ìyàwó ẹ̀ mọ̀ pé ìgbà tó kọ́kọ́ rí akọ́rówó lápò ẹ̀, ó mọ̀ kí ìyàwó ẹ̀ béèrè owó lọ́wọ́ ẹ̀, ó ní àpò ń bọ̀, á máa tú àpò ẹ̀, á máa tú àpò ẹ̀. Ó bá tú àpò, ó wá bówó ń bẹ̀ wọ́n ní báwo lówó ṣe débẹ̀? Ìyàwó ẹ̀ ló jẹ́ bẹ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kìíní, later wọ́n á mọ̀ pé ìyàwó òun. So ẹ mọ̀, ó bu àṣírí ọkọ ẹ̀, kò jẹ́ kó wọ́n mọ̀. But these days, tẹ́ bá lọ dánrú ẹ̀wò pẹ̀lú àwọn ọmọ generation, gbogbo nǹkan tí ẹsẹ̀ tí iléeṣẹ́ fi jóná, gbogbo ẹ̀dá àwọn bẹ́ẹ̀.
Á gbé yín tàbí ọmọ ọjọ́ 8 yìí tó ló lọ́wọ́ kìíní kan, á nù lówó lọ́wọ́ ikú ẹ̀gán tún le. Ah. These days, ọ̀ràn yín ṣe o, ọ̀ràn yín ṣe rárá. So mo kàn máa ń wo ni pé ẹ wo, ẹ kí gbogbo àwọn ká máa tanra wa mẹ́, because gbogbo ẹ ti dàrú, gbogbo ẹ ti jámọ́ra wọn. Obìnrin tí nǹkan tó dẹ̀ máa ń yí àwọn girls yẹn nìyẹn, tó máa ń yé wọn. Ṣe ìgbà tá a kéré, a máa ń ṣe ẹnẹ ọ̀ṣẹ́ làwùlàwùlàwùlàwùlà. This time, era tá à ń lò rẹ̀ yìí, tọkùnrin kan bá bá ẹ sọ, tó bá ń fún ẹ lówó, tó bá ń fún ẹ lówó, tọkùnrin ṣe ń wẹjú lobìnrin náà wẹjú, àti tó bá ti rí ògo ẹ, tó bá rí pógo wà lára ẹ, anything ló wọ́n máa fún ẹ, á máa fún ẹ. Ó ti mọ̀ pé tó bá bá ẹ sùn lẹ́ẹ̀kan báyìí, contract òun ó máa múlẹ̀ ní straight. So tó bá ti wáyé, tó bá ti bèrè, ó máa fún ẹ. Ó ń lo ògo ẹ ni. Ẹni tó bá ti fẹ́, á fún ẹ. Ó ti mọ̀ pé wọ́n ò jẹ́, ó ti wọ́n gba return ló ń gba, but wọ́n ò ní mọ̀ ọ̀bọ̀n yẹn nífẹ̀ẹ́ mi gan, ọ̀bọ̀n yẹn ṣe kí ni, irọ́ ni gbogbo ẹ̀. Ìfẹ́ wo ló ní gbogbo kíní? Ìgbà mi wà gbẹ pé àná obìnrin máa ń ṣe mí. Àánú obìnrin máa ń ṣe mí, àfi ẹni tó jẹ́ pé Ọlọ́run jọ kọ ìwà àti ẹ̀pọ̀, wọ́n tó wá rí owó, wá ṣe kíni, wá lọ ń ṣe ìranù, lọ ń ṣe ìranù. Wọ́n mo ń wo program kan jọ kan, program tí mo ń wo yẹn, ìyá yẹn sọ yìí pé one of the artists, ìyá kan báyìí tó máa ń ṣe, àmì ìgbàgbọ́ orúkọ kìíní yẹn, ó máa ń ṣe ìyá àgbà nínú kí lorúkọ ẹ̀, tó máa kún yín ẹ̀ báyìí. Ó ń sọ, ó ní ajé tí wọ́n gbé sí ara obìnrin, ajé tó wà lára obìnrin, ẹlòmíì abẹ́ ẹ̀ ló wà, ìmí orí ẹ̀ ló wà. Sọ abẹ́ yẹn pé tọkùnrin, ọkùnrin tó máa ń bá a sùn ló máa ló ní ajé yẹn máa lọ sọ́dọ̀ ẹ̀. But gbogbo àwọn ọmọ ayé ìsìn, wọ́n pín ajé ara wọn káàkiri. Ìkan wà tí mo tẹ̀ bá sọ, ó sọ fún mi pé ó ní kí ni ó lẹ́ni tó lóun máa gbájú fún ẹni tó bá ti dòdò tó kí ló kàn, ajé wo ló wà, òun kò kẹ́. So ìfẹ́ wo ni irú yẹn lè ní kó wọ́n kí ẹ gbogbo everywhere, gbogbo ẹ kàn tí ilé ayé ti wá dàrú, táyé dẹ̀ ṣe dàrú. It's all over the world o, but ti Nàìjíríà bí ti Nàìjíríà tó wá worst jù bẹ́ẹ̀ lọ. Kí ló dẹ̀ fà? Poverty, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó wá ti pé eléyìí náwó, wọ́n máa wí ibi tí ibẹ̀ ni everybody fẹ́ ló fẹ́ takú sí. You get what I'm saying? So ìfẹ́, Ọlọ́run tó sọ nínú Bible, ó ní ìfẹ́ ni àkọjá òfin. Ìfẹ́, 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 ìfẹ́. Tí ó bá ti sí ìfẹ́ ńbẹ̀, tí ó bá ti sí ìfẹ́, tí ìfẹ́ bá wà, tí èèyàn 20 lè sùn yàrá kan, but tí ó bá ti sí ìfẹ́, ẹ̀yin méjì náà ẹ̀ lè dágbé nu yàrá yẹn. So èṣù dẹ̀ ṣe kí ni? Èṣù, àwọn èèyàn gbẹ èṣù náà, àwọn èèyàn lọ́ yá èṣù, wọn máa sọ pé gbogbo nǹkan iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù ni. Ìwọ ló invite ẹ̀ wá o. So òun náà dẹ̀ ṣe kí ni? Òun náà wá operate, á dẹ̀ jókòó síbi, á tún á gbé bí a máa mú bí àgbẹ̀ yín kẹ̀ ẹ máa nara yín, ẹ máa fi oríṣiríṣi kan, gbogbo a lot of things. Ayé tẹ̀ ti bàjẹ́, má tàn ara wa jẹ. Ọkọ mọ ọkọ ń sin ìyàwó lè rí àlè torí kí ni? Bàbá sọ̀ni ọ̀sán tó ti kọrin láyé ìgbà yẹn, ó ní ọkọ ń sin ìyàwó rẹ̀ ilé àlè nítorí àti jẹ àìníṣe ló ó ní kí ọkọ mọ ohun tó jẹ kó ṣe, àìníṣe ló ń bọkọ nínú. Ọlọ́mọ àdúrà gidi tẹ́ kọkùnrin máa gbà láyé ẹ̀, kọ́lọ́ máa jẹ́ kó máa gbé ọkùnrin sókè ni o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọlọ́run bá ń gbọ́, because tí Ọlọ́run bá gbọ́ ọkùnrin sókè, àwọn obìnrin tó bá sówó, wọn á yẹ̀yẹ́ o, wọn á yẹ̀yẹ́ dànù, wọn á wọ obìnrin tó bá ẹ̀bẹ̀rẹ̀ tó bá ní ìtẹríba, but tí Ọlọ́run bá fún ní ìtẹríba, no matter what tí ó bá sí, ó máa ṣe respect ọkọ yẹn no matter how and all that. Wọ́n lè délé o, kán jọ fa nǹkan o, but níta ó sì máa bo àṣírí ọkọ ẹ̀. But a lè rí wọn irú obìnrin bẹ́ẹ̀, wọn ò wọ́pọ̀ lọ títí. You get what I'm saying? So kọ́ náà ṣọ́ wa ń bẹ̀rù yẹn.
Lẹ́nu kan dé Ẹ̀yin mú ìfẹ́ lórí owó, àbí?
Bẹ́ẹ̀ ni o.
Genuine love over money. Ẹ ṣe gan ni.
Ọlọ́run bẹ́ẹ̀ ni.
Ìbàjẹ́ òde kan yóò láṣẹ Èdùà.
Àmì, àmì ẹ̀ pọ̀ o.